Jẹ́yìn tí ẹ̀ mọ̀ pọ́n náà nǹkan lẹ̀ fún woman yìí, ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. Mú farabalẹ̀ láti lọ investigate níwọ̀n bá pé kí ni tó lè ṣokùnfà ikú woman yìí láìpẹ́ ọjọ́ báyìí. Irú àìsàn wo gangan náà ń bá fínra lágbára? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, máa rí pé gbogbo ntọ́pọ̀lọpọ̀ àwọn bloggers nǹkan ni pé after the brief illness. Irú illness wo gangan ni? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣàìtẹ̀ fún wa, ṣùgbọ́n máa tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ yẹn sílẹ̀ fún yín bíbá yìí, tọ́rọ̀ yóò dẹ̀ lè yé yín dáadáa. Ojú òní tí ẹ máa bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa kó lọ viral, kọ́pọ̀lọpọ̀ náà lè kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì nínú fídíò yìí, ká lè bá mọ̀ pé ayé ń bẹ, èèyàn wà. Ẹ̀yin tèmi, ó ní agbára. Ẹ máa bá mi share rẹ̀ dáadáa. Ojú òní tí ẹ̀yin náà ò ní bá wọn kópa ìtọ́jọ́ ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ wá farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín o. Tó bá jẹ́ first time tẹ́ ń come across channel wa lélẹ̀, Kingola Ent Media TV, ẹ bá mi subscribe síbẹ̀. Ẹ jọ̀ọ́, ọ̀fẹ́ ní subscription yẹn, kò ní náà yín ní nǹkan kan. Ọwọ́ tẹ́ fi ṣe bẹ́ẹ̀, ẹ ní fi gbọ́ ọmọ yín sin láíláí, ẹ ní fi mọ́ bójú ọmọ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n wá kọjá lọ sínú ọ̀rọ̀ yẹn gangan ní sànsàn kó lè bá yé yín dáadáa. Ẹ jẹ́ kí n yànnà náà so that kíní yẹn ò ní rújú rárá. Ẹ̀yin tèmi, kò ń ṣèròyìn mọ́ pé Saint Janet ti kú. Ọjọ́ Saturday náà rush Saint Janet lọ hospital, according to information tó kàn wá lára. Ṣùgbọ́n it's so unfortunate pé ńgbà tán máa dé hospital, wọ́n sọ pé àìsàn ráńpẹ́ náà ni. Kí gangan ní táìsàn yẹn dá lé lórí? Wọ́n ní ó kàn rẹ̀ díẹ̀, náà bá dẹ̀ rush ẹ̀ lọ hospital. Bọ́ information yẹn jẹ́ pé wá pé kò ṣẹ̀ṣẹ̀ kí n rẹ́ Saint Janet báyẹn. As a result of oríṣiríṣi ọ̀fà tó ti ba woman yẹn, ẹ̀yin tèmi, woman ní agbára. Ìgbà tó fi na nǹkan lẹ̀ fún wọn kọ́, ẹ̀ ń wò pé báwo ni mo ṣe mọ̀. Ẹ mọ̀ worry, á lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan gangan fúnra lára rẹ̀. Gbogbo bọ́n ṣe yànnà náà ọ̀rọ̀ yẹn nígbà tó fà bá wọn, ẹ̀yin tèmi, woman ní agbára. Màá gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ sódà kìíní yóò dẹ̀ lè yé yín dáadáa. So láti gbà yẹn, tẹ́ bá notice dáadáa, ẹ máa rí pé ìyá yẹn máa ń jókòó lọ́pọ̀lọpọ̀ tán bá fẹ́ kọrin. Ẹ̀ tán bá ti nàró díẹ̀ báyìí, wọ́n á tó try láti lọ wábì kan jókòó sí. Ẹ lè má notice dàbí alára, ṣùgbọ́n tẹ́ tó bá ti máa ń wo show ìyá yẹn dáadáa, wọ́n ti máa understand tí mò ń sọ. Wọ́n máa ń jókòó lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n rò pé bóyá àwọn kan máa fi ṣe style ni, wọ́n fi ṣe style. Ẹ̀yin tèmi, ọ̀pọ̀lọpọ̀ fà ló ti wọlé sí woman yẹn lára, ọ̀pọ̀lọpọ̀ battle ni woman yẹn ti face. Ilé ìtàn dẹ̀ kọ́ńkà ọ̀pọ̀lọpọ̀ kó tó wá di pé lè tó wá padà wá borí wọn yẹn padà wá wọlé. Tẹ́ bá dẹ̀ gbàgbé, máa rí pé ojú kan dùn Saint Janet níbì kan ẹ̀, wọ́n máa ń sábà lo black glasses. Mo wà shock lọ́jọ́ tí mo kọ́kọ́ rí ojú yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀rù bà mí, àyà mi já pé ah, kí ló ṣe Saint Janet lójú? Because tẹ́ bá mọ̀ wọ́n few years back, ó ti pẹ́ o, few years back, gbogbo ìgbà tí mo fi máa rí wọn lórí fídíò nígbà kan, ojú yẹn ò rí báyẹn, ẹ ti understand. So of recent mo wá rí wọn lórí TikTok, mo wá wò pé ah, kí ló ṣe woman yìí lójú? Abálájọ tó fi máa ń sábà lo black glasses ní àti bí ọdún 2-3 sẹ́yìn, as in some years back, abálájọ tó fi ń sábà lo eye glasses. Tẹ́ ẹ̀ bá dé gbàgbé, máa rántí pé gospel artist ni Saint Janet tẹ́lẹ̀. Ẹ̀ wọ́n máa ń kọrin orin Ọlọ́run, orin Jésù, ẹ ti understand, wọ́n máa ń kọ kákàkiri. So information jẹ́ kó yé wa pé lẹ́yìn ìgbà tán bẹ̀rẹ̀ sí ní kọ orin yẹn, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ gbà wọ́n dáadáa, àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀ fẹ́ listen sí wọn tó tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní switch díẹ̀díẹ̀, tán remix orin yẹn, tán change ẹ̀, tán rebrand ẹ̀, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gba orin yẹn sọ́mọ́ àwọn náà gbà, ah, ó dà yẹn pé calling mi lélẹ́yìí. Ẹ̀ náà wọ́n bẹ̀rẹ̀ sí ní switch, wọ́n bẹ̀rẹ̀ sí ní compose, change àwọn orin yẹn, orin Jésù tán máa change ẹ̀ sí, ẹ ti understand. So bọ́sà sì bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn kinní yẹn, wọ́n wá rí i pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà á, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jẹ́, ó ti yẹn ló jẹ́ káwọn náà wá switch sí kinní yẹn totally. But tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá notice dáadáa nínú gbogbo orin Saint Janet pátá, ó máa ń kọ́kọ́ ń praise Ọlọ́run dáadáa kó tó di pé yóò bẹ̀rẹ̀ show. Ẹ̀ wọ́n máa ń praise Ọlọ́run dáadáa. Tó bá dẹ̀ fẹ́ parí show wọn náà, wọ́n máa ń praise Ọlọ́run náà tó bá ti fẹ́ parí show yẹn. Ṣùgbọ́n ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn attack ní woman yìí rí nígbà tí gbàrà tán kú, ó ní mo rí woman kan tó jáde sórí social media tán bẹ̀rẹ̀ sí ní ké. Wọ́n highlight ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa nínú fídíò yẹn. Wọ́n jẹ́ pé wá pé ọ̀pọ̀lọpọ̀ attack ló ti attack woman yìí táwọn dẹ̀ mọ̀, because ọ̀rẹ́ àwọn ni Saint Janet jẹ́, wípé wọ́n padà pa dó wọn state àwọn attack yẹn. Ṣùgbọ́n Saint Janet fúnra lára wọn, wọ́n fẹnu ara wọn sọ oríṣiríṣi attack tó fèsì wọn ẹ̀ ní life ilé tí tẹ́lẹ̀ lọ farabalẹ̀ gbọ́ fúnra lára yín. Ẹ̀ gbọ́n tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu woman yìí náà, mo padà bọ̀.
Ẹ bá mi ṣàdúrà fún ìyá jẹ́ kó tó kú. Ó gbìyànjú àṣẹ Janet, ó Janet. Ẹ wo sẹ́rẹ̀ ń tẹ́ kì í ṣàánú èèyàn tẹ́ máa ń pààyàn tì láyé yẹn, já stop ẹ jọ. Janet gbìyànjú, ó gbìyànjú, obìnrin bí ọkùnrin ni. Ah, pèsè bẹ́ẹ̀ di ọmọ mi tó lánàá, wọ́n jí mi mọ́ṣáláṣí báyìí, wọ́n ní Janet ti kú, ọ̀rọ̀ ti kú. Ah, nǹkan ti ṣe mí. Ọlọ́wọ́ bàbá ọba láàánú nítorí ẹ̀kọ́ fi bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kú sí mi, ẹ bá mi dárí ìjì Ọlọ́run. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ bá ríyàn tó ń gbìyànjú, ẹ má pa wọ́n tì. Ẹ jọ̀ọ́, Janet jìyà. Ọ̀dọ́ wo gidi wọ́n pa sáyé tó. Kò ṣe mí, kò ṣe mí. Ọ̀rẹ́ mi ti kú.
It's alright, ojú òní tí kí ni tẹ̀rù sí gbogbo ọ̀rọ̀ tí woman yẹn sọ. Ẹ jẹ́ kí n sáré analyse ẹ̀ fún kó lè bá yín dáadáa. Ìyẹn mi pé ọ̀pọ̀lọpọ̀ attack òun làwọn tó súnmọ́ Saint Janet gan náà rí tó face. Ìyẹn mi pé there are different challenges tí woman yẹn ò lè jáde kó sọ gbogbo ẹ̀ tán ló ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ lẹ́sẹsẹ o. Gbogbo bọ́n ṣe na nǹkan lẹ̀ fún wọn, gbogbo bọ́n ṣe ń jó dìnà wọn, gbogbo bọ́n ṣe ń ṣe kíní, gbogbo different attack, ẹ máa lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan gangan. Ṣùgbọ́n n tó fi lè kàn àti táwọn tó súnmọ́ Saint Janet gangan tó fi lè rí different attack, different things tí woman yẹn face, ẹ mọ̀ pé ó ní agbára.
Woman yẹn tún tẹ̀síwájú, ó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan díẹ̀. Kí làwọn nǹkan tó tún ṣàlàyé fún wa? Ẹjá tó sáré gbọ́ báyìí náà. Mo ń padà bọ̀ tó rà lọ gbọ́rọ̀ lẹ́nu Saint Janet gangan fúnra lára rẹ̀, ṣùgbọ́n mo fẹ́ yànnà náà kíní yẹn sódà kíní yẹn ó lè bá yín dáadáa. Ẹ má lè mọ̀ pé ayé ń bẹ èèyàn wà, and ìwọ tó bá ti lè jẹ́ public figure tàbí tó bá lọ́mọ tó jẹ́ tí wọ́n tó ń gbàdúrà kọ́mọ yẹn ó ṣe dáadáa, ẹ kó jẹ́ èèyàn nú ayé, o nílò láti múra o. Nínú àdúrà ni, nínú anything, ó sáà ní láti fi prevent ara ẹ, o nílò láti múra dáadáa. Kí ni woman yẹn tún bá wa sọ? Ẹjá sáré gbọ́ díẹ̀ báyìí, mo ń padà bọ̀.
Saint Janet, ọ̀rẹ́ mi, wọ́n jí mi láàárọ̀, wọn ló ti kú. Mo gbà fọ́lọ́, mo ṣèdáná bí mo mọ̀, àmọ́ kọ́ ló bá mi ṣekú sí mi fún ẹ tó yóò gbìyànjú ìyá yẹn pọ̀. Wọ́n dún ẹ̀wò, wọ́n dún ẹ̀wò, ó padà kú náà ni. Gbogbo àwọn táwọn pa máa pè tá pè tán tí ẹ̀wọ̀ ẹ̀yìn wò ẹ kẹlòmí gbèsè ayé kó má kú mọ́, kò sí wàhálà. Janet, bí ṣe bẹ́ẹ̀ di ọmọ ẹ̀ tán lánàá ló pè mí, wọ́n ní fún mi switch off fún rẹ̀ mi. Wọ́n lọ bá mi ṣekú sí mi fún ẹ. Janet, ọ̀rẹ́ mi, nǹkan ṣe mí o. Ẹ bá mi ṣàdúrà fún Janet, nǹkan ṣe mí o.
It's alright. Kí ni tẹ́ rò sọ̀rọ̀ woman yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ẹ jẹ́ kí n sáré tún yànnà náà ẹ̀ fún yín kó lè bá yín ká wá kọjá lọ sórí ọ̀rọ̀ Saint Janet, nítorí Saint Janet yẹn gan fúnra lára rẹ̀ bá wa sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ̀yin tèmi, báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní dẹ́bu ẹ̀, ẹ̀yin náà kọ́kọ́ gbọ́n tí woman yìí sọ. Ó ní Saint Janet, ah, ojú ẹ̀ rí, wọ́n dán wò gan. Ẹ̀yin tèmi, wọ́n dán wò gan. Ó wá ṣàlàyé nǹkan kan pé àwọn táwọn ń pè tí wọ́n dá wa lóhùn, ìyẹn mi pé wọ́n ti try láti gbé Saint Janet lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ibì kan tó yẹ pé at the end of the day àwọn èèyàn reject ẹ̀. Ẹ̀wọ̀n nígbà tán bá gbé dé bíbá yìí, torí pọ́n tún yọjú sí wọn pé, ah, ẹ máa ń ṣe kinní kan, ẹ ti mọ irú nǹkan báyẹn. Ah, ayé ń bẹ èèyàn wá. Ẹ bá mi share fídíò yìí o. Ẹ jẹ́ kápọ̀lọpọ̀ àwọn èèyàn kó mọ̀ pé inú ayé, inú ogun la wà o, inú ogun la wà o. Ó ní woman yẹn rí fásitì ṣe gbogbo ẹ̀yin náà ẹjọ́ ayé, ẹjọ́ ayé, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tán ti rò pé àwọn máa get help. Ẹ brief illness náà ṣàlàyé fún wa, ṣùgbọ́n brief illness yẹn, ó ti ń bá Saint Janet fínra láti ìgbà tó jẹ́ pé àwọn gangan ò lè explain. Ó ti ń bá Saint Janet gangan fínra láti ìgbà tó jẹ́ pé àwọn gangan ò lè sọ pé specific time òun lè léyìí. Ṣé nígbà tójú yẹn tó fi ṣẹlẹ̀ ni a fẹ́ sọ? Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Mo fẹ́ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu Saint Janet gangan fúnra lára wọn, gbogbo òdojúkọ wọn láti ìgbà tó ti di pé irinṣẹ́ wọn jóná. Àwọn wà ní Dublin gbà yẹn, sẹ́yìn òkè ń travel out ló travel out. Àwọn wà ní Dublin gbà yẹn, làwọn délé, làwọn ọmọ sí àwọn sọ pé irinṣẹ́ àwọn ò ti jóná. Wọ́n ní irinṣẹ́ yẹn kẹ̀dẹ̀ rí, àwọn ò kí ń fi rent, ṣùgbọ́n sáwọn nìkan lólórin wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi irinṣẹ́ rent ni. Ó ṣe jẹ́ pé irinṣẹ́ tiwọn ló bọ̀n wọn ló jóná, tó jẹ́ pé kò látúnṣe. Ẹ ti understand? Gbogbo ìgbà tán fi nà nǹkan lẹ̀ fún wọn lórí stage, tó jẹ́ pé woman yẹn wọ́n láwọn wà ẹ ó di káwọn tó débẹ̀. Nígbà táwọn dẹ̀ débẹ̀ lélẹ̀, ó di tipẹ́ ń tiran. Gbogbo ìgbà tán fi ju nǹkan lẹ̀ fún wọn, tó di pé àwọn gangan kò sí àgọ́, kò sí health tó tó bẹ́ẹ̀ fún wọn mọ́ láti lè mọ sí anything, tó fi di pé fi ń jókòó. Gbogbo ìgbà tán fẹ́ ní connection pẹ̀lú Pasuma, gbogbo ìgbà tó fẹ́ ní connection pẹ̀lú Pasuma, tó jẹ́ pé ogun yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ọfà lóríṣiríṣi. Gbogbo àwọn tó yẹ kán connect wọn pẹ̀lú Àlàbí Pasuma, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe against wọn. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n enjoy wọn tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe against wọn. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ já lọ sórí ọ̀rọ̀ woman yẹn gangan ní sànsàn, because mo fẹ́ highlight ẹ̀ so that kí ni yóò lè bá yé wa dáadáa. Ẹ lè bá mọ̀ pé ikú woman yìí, in fact, kò ń sojú lásán. Gbogbo àwọn attack yẹn, different attack, kó tó di pé wọ́n padà wá rẹ́yìn ẹ̀. Kí ni woman yẹn bá wa sọ? Ẹ já jọ lọ sáré gbọ́ díẹ̀ báyìí náà, padà bọ̀.
Tó jóná just like that.
Ok, irinṣẹ́ 40 million, irinṣẹ́ over 40 million, báwo ló ṣe jóná? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Kí làwọn lẹ́yìn tí irinṣẹ́ yẹn jóná, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Service yín yóò dá o.
Ṣé network mi àbẹ́yìn?
Mo dé Láti ẹ network yín ló mú.
Ok. Ẹ má bínú, Nàìjíríà làwọn.
Mo dé láti Dublin lọ́dún yẹn.
Ẹ dé láti bo?
Mo dé láti Dublin lọ́dún yẹn. Ìjókòó náà sọ fún mi pé irinṣẹ́ mi ti jóná.
Ṣẹ́yìn rẹ kó lọ ṣó?
Ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ pé wọ́n kó irinṣẹ́ yẹn lọ, wọ́n lọ fi rent eléré tó lórúkọ ló lò. So wọ́n ṣáà lè jóná ṣá. Mo kọ́kọ́ jókòó, mo rẹ́rìn-ín, mo dẹ̀ ẹ mọ̀ àwa olórin, mo mọ̀ pé ẹ̀yìn òkè mú nǹkan kan tí lọ dá nǹkan tó dá tí sílẹ̀ ọ̀dá yẹ. Ah, ó fẹ́ sọ nǹkan mi bọ̀ mo délé tí irinṣẹ́ tí irinṣẹ́ ẹ̀hún pé ó máa jẹ́ kéèyàn mọ nǹkan tí mo lè fi qualify, ó máa jẹ́ kéèyàn fẹ́ wálẹ̀ díẹ̀. Ẹ wo, ó pọ̀ jù tí bá ṣe pé ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run máa ń fi àwọn èèyàn ṣe áńgẹ́lì èèyàn.
Ẹ̀hún pé nígbà tí ó ní ìgbà kan tẹ́ ẹ yọ mí nínú àwọn nǹkan tá à ń sọ yìí, ṣe mọ̀ pé ẹ̀yin náà lẹ pè mí gbà yẹn pé yeye máa bọ̀ yá lọ ṣó kò sí rẹ̀ mi gbàgbé. Bẹ́ẹ̀ ni, but thanks to God, ó pọ̀, kò ń ṣe díẹ̀ bíi àwọn oríṣiríṣi ní pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe mí náà, àwọn oríṣiríṣi nǹkan tún ń so mọ́ lẹ́gbẹ̀ẹ́, bíi kádébì kan wọ́n máa wò wá bí ẹni wípé bóòsì ló wọlé, kọ́ máa lọ máa ṣèpàdé lẹ́yìn pàdé èèyàn lẹ́yìn pé ẹ má náwó fún un, ẹ má jẹ́ kó dominate bíbá yìí ó. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Tí wọ́n á ti jẹ́ pé kẹ́ ẹ tó dé ibi tẹ́ ti fẹ́ play, wọ́n á ti débẹ̀, wọ́n á ti bà yín jẹ́ ṣe ṣe ṣe, bóyá ṣe lẹ jókòó, bóyá ṣe lẹ dìde, wọ́n á ní ṣe ló tiẹ̀ ń jókòó play ní sùn. Èmi tí mo dẹ̀ máa ń jókòó láti ìbẹ̀rẹ̀, láti bí ọ̀gá mi ṣe kọ́ mi nìyẹn láti lẹ̀. A bá ń kọ slow, a máa ń kọrin, a máa jókòó kọrin. A fẹ́ kọrin téèyàn máa jó sí, a máa dìde jó, a máa dìde jó. Wọ́n sí wọ́n tún ti ń fi ìyẹn, wọ́n tún ti fi ń àsìn, wọ́n tún ti fi ń bà mí jẹ́ pé ẹ má náwó fún un, máa jókòó kọrin ni, kò lè jókòó ìṣẹ́jú márùn, kò lè dìde ìṣẹ́jú 5 dé òde tí nǹkan tó yọ. Lóríṣiríṣi àwọn nǹkan tó gbé èèyàn rí bẹ́yẹn gbọ́, téèyàn bá ti gbé ọkàn tó bá ti, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí daddy yẹn sọ lẹ́ẹ̀kan, téèyàn bá ti fọkàn sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run náà ló máa kó yàn yọ, kò ń ṣagbára ẹ̀ torí kì í ṣe nǹkan.
Àwọn kan béèrè ní Àwọn kan sọ ní comment section, wọ́n ní pé ṣe lè explain nǹkan tó ṣẹlẹ̀ ní Ẹ̀pẹ́ níjọ́ yẹn, bóyá jọ́ tí instrument ń jó ni àbí nǹkan, because reason tí mo fi ń béèrè pé tí mo fi fẹ́ kẹ́kọ̀ọ́ sọ àwọn ìrírí nípa life ni pé a lot of people wà tó yẹ pé at the moment bá a ṣe ń sọ̀rọ̀, wọ́n pass through a lot. Tí ẹlòmíì bá ń pass through a lot, tó bá wá sórí social media, tó bá dẹ̀ rí ibi tó ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, ó lè jẹ́ pé àwọn nǹkan tá à ń sọ yẹn táwa ń rí bí nǹkan tí ò ní mí nìyẹn, ó lè jẹ́ pé òun gan ló tún máa fún ẹlòmíì ní courage láti move on nípa pé kò tí ayé ò tí parí sẹ̀, kò tí end sẹ̀. If this woman, if this man can survive this, tí tèmi ò tí le tó báyìí, I can still survive. Ṣe mọ̀ reason yẹn tó yẹ pé mo máa ń fẹ́ káwọn èèyàn sọ kán share experience wọn nípa life? Like, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní Ẹ̀pẹ́? Mi mọ̀ bóyá ìjọ tí instrument yín jó yẹn ni àbí Sam ó ní, "This woman don see shege o." I think this person knows you very well. Ẹni Sam yẹn, bóyá wọ́n mọ̀ yẹn dáadáa. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́pẹ́ níjọ́ yẹn, bí ìjọ tí equipment yín jó, ṣe lè bá wa tọ̀nà tọ̀mọ́lẹ̀ sí?
Èmi kọ́ ni mo lo irinṣẹ́ yẹn jọ yẹn. Wọ́n fi irinṣẹ́ mi rent ni. Mi ìsìn lé mu wà ń dọ̀. Ẹni tó kó irinṣẹ́ lọ tó lọ fẹ́ rent, ṣé ò ní mo fọlọ́pàá mú ni, àbí ṣé kí n tún wá rán lẹ́wọ̀n, kí n tún sọ mórúkọ ara mi? Tẹ́nìyàn bá dé látẹ̀, ó máa dé látẹ̀wọ̀n náà. Tó bá dé látẹ̀wọ̀n, orójú ó ló fẹ́ máa fi wò mí. Àbí nǹkan tí mo sọ yé yín? Mi ì sí ń bẹ̀, mo dé, wọ́n sọ, wọ́n jíṣẹ́ fún mi ni pé náà wá ń dọ̀bálẹ̀ pé irinṣẹ́ ti jóná. Tí bá dẹ̀ ni mo kó wọn lọ station, mo kó wọn lọ sẹ́wọ̀n, ìyẹn kọ́ ló máa ra irinṣẹ́ padà náà. Àbí nǹkan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
So reason.
Báwo lè ṣe wá survive time yẹn? Báwo lè ṣe survive ní time yẹn? Báwo lè ṣe survive ní time ní period yẹn?
By fire by force ni. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run náà ni. Torí bọ́n ṣe sọ fún mi báyìí, mo kọ́kọ́ jókòó.
Ok, ẹni yìí ń bá a sọ̀rọ̀ kan, ó dà pé bí ẹ lọ show kan lẹ́pẹ́, ẹ break down lórí stage. Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí ni?
Àyẹn náà ṣẹlẹ̀, yẹn ò tí ì pẹ́. Wọ́n ju nǹkan sílẹ̀ fún mi ní stage yẹn ni.
Ah, kò yé mi o.
Wọ́n sọ àwọn tó máa ń ju nǹkan, òtútù yẹn kàn déédéé mú mi wá. Èmi tó rú mú mi tó mo làágùn débẹ̀, mi lè dìde. Ẹlòmíín ló parí orin yẹn jẹ́.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé bóyá nǹkan kan ṣe yín láti lé bóyá?
Nǹkan kan ò ṣe mí tẹ́lẹ̀. Mi ì sick tẹ́lẹ̀, mi ì ní nǹkan kan pé bóyá mo sick o, mo ṣakọ lórí stage.
Ẹ ṣàkọ lórí stage ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ẹ̀dẹ̀ lè padà kọrin bẹ̀ mọ́?
Àmì lè kọrin bẹ̀ mọ́, irọ́ ò dáa o.
Mama Yavis, kí ló ṣẹlẹ̀? Ẹ tẹ̀ wá, kí ni fashion sense behind ìgò tẹ́ máa wọ̀?
I've been meaning to ask every time tí wọ́n ti rí yọ lóṣù yẹn gọ́gọ́ ẹ̀ máa tún bẹ̀ ṣe bá jókòó tẹ́ bá ẹ kó gbogbo steez yìí, ẹ calm down ẹ.
Àbí o.
Àwọn táwọn ti gba steez yìí lọ́wọ́ yìí.
Ẹ mi dédé lògùn náà nù. Ẹ ó ní ojú kan tí ó ń dùn mí bí báyìí, kì í ṣe pé mi fi ríran, mo ṣáà rí i, but ó wú díẹ̀. So first time tẹ́ èèyàn máa bí mi, téèyàn máa bí mi léèrè nípa ojú yẹn.
Ní ìbéèrè
So ó wú díẹ̀, torí ẹ̀ ni mo ṣe máa ń fi ìgò bò. So ìyẹn ló máa jẹ́ kí n fine díẹ̀.
Jẹ́ pé ẹni tọ́lọ́run bá ti gbógo fún, ó ti gbógo fún, regardless of anything. Àwọn tó fẹ́ gbọ́ St Janet, wọ́n fẹ́ gbọ́ St Janet, ó kí ẹ̀ bóyá àmọ́ bójú yẹn ṣe wá wú, ṣe ti ṣé medical illness ni àbí?
Ẹ medical náà wà nbẹ, medical, ẹ jẹ́ kí n sọ pé medical. Ó tẹ̀ sí lọ́lẹ̀ náà.
Medical illness. Ẹ sọ pé kò spiritual?
Ẹ ṣẹ̀ṣẹ̀ já náà báyìí.
Ok, torí mo fẹ́ ní tó bá yẹ pé medical illness ni, mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí làwọn gbèsè tẹ̀ ti gbé, if it is something tí ẹ pẹ́ fẹ́ káwọn èèyàn.
Ẹ medically, mo ti gbé àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi, owó ló kù.
Ok, kí ni owó, like mo fẹ́ kẹ́ yọ̀nà náà, kẹ́ ṣàlàyé, àyíbá àwọn àlè rẹ tó máa wètò ẹ̀ tó ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, tó máa wò pé, ah, no, really, ẹ̀rọ kẹ́mi náà mo sọ sí pé ọ̀pọ̀lọpọ̀ máa rò pé fashion ni wọ́n mọ reason behind the glasses. So tẹ́ bá lè ṣàlàyé, kẹ́ yọ̀nà náà ẹ̀, maybe we could see somebody tó máa sọ pé, yá, ẹ má worry, ẹ jẹ́ kí n gbówó tí ẹ nílò yẹn gangan sílẹ̀.
In fact, most of àwọn owó tó yẹ kéèyàn ti fi ṣe kún fi achieve láti ná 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 kó tó di pé àwa rí i pé kò kí ń ṣe medical nìkan, kó tó di pé àwa tún yà sí ọ̀nà ilé torí ẹ̀ náà. So owó náà ni, owó náà la lè pè. So, owó náà ní ṣá.
So it means tá a bá wá ń sọ̀rọ̀ owó yẹn, bí èlò lẹ́rù pé tẹ́ bá rí àti medical and spiritual treatment they need tó máa jẹ́ kí ojú yẹn padà sípò?
Ah, ó pọ̀ díẹ̀, ká ṣáà máa mú díẹ̀ díẹ̀ ni, ó pọ̀ díẹ̀, ẹ má jẹ́ kí n tán yín.
Owó tó bá ti ní kinní kan, àbùkù kan ẹ̀ dárúkọ ẹ̀, bí èlò gan-an la máa ń wò lókè ẹ̀yin ọmọ Nàìjíríà o, iye báyìí, iye báyìí ni estimate nǹkan tí màá nílò láti jẹ́ kí ojú yẹn padà sípò tí màá fi, cause mo mọ̀ pé kò ń ṣe pé ẹ kì í sí in pain sometimes, àbí kò wà painful?
Ah, mo máa ń feel pain tẹ́lẹ̀, but ó ti dé level pé mi kì í feel pain sí mọ́, ó wá kó kó Wọlé dáadáa.
kókó wálé.
At least nsìn tí má ṣe ń rí bí 5M, màá ṣe á ṣe clear ẹ̀, mo jẹ́rìí, mo mọ̀ yẹn dájúdájú.
Wà pẹ̀lú 5 million?
Bẹ́ẹ̀ni.
Ó máa clear. So nǹkan tí mo ṣe ní kẹsàn náà, mo ti sọ ṣáájú pé àyíbámọ̀ a lè rí olùkọ́ náà olólùfẹ́ yín tó máa pa 5 million. How much is 5 million? Tó máa ṣe àṣẹ sí pounds or dollar, báwo pa owó tá a fi ń ṣe fàájì lórí ìjókòó kan, tó dẹ̀ máa pè yín, tó lè fún yín gan double the money, àbí tá a ti rẹ́ni tó rò pé òkè ẹ wá, ẹ jẹ́ ká gbárùkù ti ẹni tó ti ẹ̀ tó entertain wa, tó múnú wa dùn, tó ń dára lára yá, láti lè rò pé òkè bóyá fẹ́ ṣe GoFundMe ni, àbí bóyá tiẹ̀ fẹ́ create group or platform láti lè fi support, cause àǹfààní panira wa náà ní ká ràn wá lọ́wọ́, ká support ara. Kò ṣe tó bá dẹ̀ ń dùn nìkan ní ọ̀pọ̀ gbà wá. Ìgbà ṣòro báyìí ni Yorùbá máa ń sọ pé àmọ́ rẹ̀ láwọn àsìkò báyìí la nílò ara wa, pàápàá jùlọ àwa olórin. Bẹ́ẹ̀ ni, láti gbárùkù ti ara wa kókè tí kan nu wa tí tó bá ní ailment kan àbò ní issues tí ó yẹ ká gbárùkù ti, kó tó di pé àwọn ará àtàgùn máa gbọ́. Ó yẹ kí ǹjẹ́ tí a bá ti rí any musicians tó ti reach out sí yín, tó ti make effort láti bí yàtọ̀ tí ẹ mọ̀ pé orúkọ báyìí ṣe tí wọ́n ti reach out, tó ti make effort láti support yín?
For now, kò tí ì sìn.
Tó dẹ̀ mọ̀?
Ẹ wo, ẹ kó ẹ bọ́ lẹ́m̀bẹ́.
Wow, tí wọ́n wá ní kí n bọ́lẹ̀ ń bẹ, ṣé àwọn pé gbà mí ó dáa ká máa wà bọ́lẹ̀ táwa ti ń bọ́lẹ̀ lórí àwọn ọ̀rọ̀ ẹ̀, bí a ṣe máa ṣèrè àtúnṣe lòmíì, àṣẹlòmíì tẹ́lẹ̀ tó sọ pé mi ìfẹ́ sọ̀rọ̀, mi ìfẹ́ kọ́ sọ pé mo sọ pé, àmọ́ nígbà míì ọ̀rọ̀ yẹn could be a solution.
Bẹ́ẹ̀ni, nǹkan tó funny ni pé èmi pẹ̀lú bí mo ṣe wà yìí, pẹ̀lú bí ó tí ó sáfẹ́rẹ́ díẹ̀ yìí, kí n má kẹnu sẹ́yìn sọ̀rọ̀, àìmọye àwọn help tí mò ń ṣe. Àìmọye ìgbà míì wà, ìjọ kan ti wà rí tó pé mo ní appointment sí National Eye Center ní Kaduna tí mò ń kó owó jọ pé kí n lè kó lọ sí ọ̀hún. Èèyàn kan fẹ́ ṣe operation, mú láti dáwó yẹn lẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti ń ṣẹlẹ̀ bí ìgbà 2 sí 3 tí mo wọ̀ pé Ọlọ́run máa ṣe, pé bí wẹ́rẹ́ bọ́lọ́run ṣe báwọn ṣe tiwọn yẹn náà, Ọlọ́run àbí mi náà ṣe tèmi. Bẹ́ẹ̀ ni, níwájú Ọlọ́run àtẹ̀yìn.
Tẹ́nìyẹn náà dẹ̀ mọ̀ pé ẹ wà in need of that money, and that's selflessness.
Bẹ́ẹ̀ ni. Táwọn èèyàn rò pé bóyá mo lówó lọ́wọ́ ju àwọn lọ, tọ́ndẹ̀ wà bá mi tí mo dẹ̀ rò pé mi ì dẹ̀ mọ̀, mi ì mọ̀ bọ́ ṣe ń sọ pé mi ì mọ̀ bọ́ ṣe ń, bóyá kí n sọ pé àmì lè ṣe, mi ì mọ̀ ṣe. So mo ní láti kó lẹ̀. So lóríṣiríṣi bẹ́ẹ̀ bọ́ tí ìbéèrè tẹ́ béèrè yẹn, ah, ó lágbára o, ó lágbára o. Àjùmọ̀bí ò kan tànú o. Ẹ̀ ń tọ́lọ́run bá rán síyàn ló máa ṣèyàn lóore o. Àjùmọ̀bí ò kan tànú.
That is it.
Mo mọ̀ pé ẹgbẹ́ Ajum wà, mo dẹ̀ mọ̀ pé ESCO ní lára Ajum. So tí ẹgbẹ́ àwọn olórin bá wà and there are issues like this and kò sí èèyàn kan tàbí méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n wò pé irọ́ o, a ní láti show support, ẹ rò pé ó kún díẹ̀ káàtó, torí tí irú àwọn kan tí wọ́n ń bọ̀ lẹ́yìn tó ń look forward to pé, ah, ẹlòmíì ó like wondering bí mo gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́ Ajum, no, ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n máa fi recognize pé yes, I am a juju musician, I am part of Ajum, and wọ́n wà eager to be part of that movement. And mo mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ bó tiẹ̀ èmi kàn ń wò, mo kàn wonder pé there should at least be a platform for. Mo rántí ìgbà kan tí wọ́n kidnap a particular musician àti Ajumo àti mi ìrántí orúkọ ẹgbẹ́ kejì, even àwọn tí wọ́n sínú ẹgbẹ́ kọ̀ọ̀kan, wọ́n dìde, wọ́n jáde. A lot of people came out. I came out. I hardly even make videos. Mo wà forced láti ṣe fídíò pé káwọn other people abẹ̀rẹ̀ sí ní pera wa lẹ́yìn. And ní àsìkò yẹn, I feel the love. There's this way tí mo ṣe feel proud of, okay, yes, olórin ni mi, because mo feel pé okay, every other industry no ma emulate that kindness, that selflessness, pé ah, ẹwà àwọn olórin bó ṣe. At that point, everybody ló post bọ̀bọ̀ yẹn and kò tẹ̀ pé kò pé 3 days Stuff raise owó and everything náà, pé ẹ wà lára àwọn àgbààgbà tí wọ́n jókòó, tí wọ́n sọ pé ó yá, báyìí nìkan ṣe ṣe, báyìí la ṣe máa ràn ní lọ́wọ́.
I know.
Kí wá ló dé tí àwárí èèyàn kan àbí méjì dìde sọ̀rọ̀ ojú yìí?
Ẹ rí ọ̀rọ̀ ńlá lẹ sọ, ibi tẹ́ sọ̀rọ̀ dẹ́yìn lágbára bọ̀. Nǹkan tẹ́mi mọ̀ ni pé òǹkálùkù náà ló ní one or two things tó ń bá deal, àti òǹkálùkù ló ní ìṣòro tiẹ̀. Mi ì dẹ̀ lè force èèyàn kankan láti sọ pé mo fẹ́ help báyìí.
Help, yeah.
Bí ìgbà téèyàn bá kóra ẹ̀ síta ni àwọn nǹkan tá à ń sọ yìí. Reason tí mi ṣe fi pé ẹgbẹ́ sí ni ọ̀rọ̀ tá a máa ń pe ẹgbẹ́ sí ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ ṣe tí ẹ fẹ́ ṣe.
Àwọn Yorùbá náà ló sọ pé èèyàn ò fẹ́ ní fọwọ́ bí òṣèré ẹni. Most of àwọn èèyàn nínú wọn dùn fún nǹkan tó ń ṣèyàn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n tójú abẹ́ ń kọ̀. Most of àwọn èèyàn nínú wọn dùn sí nǹkan tó ń ṣèyàn torí wọ́n mọ bí èèyàn ṣe, bí orúkọ èèyàn ṣe lágbára tó,
tó
tó dẹ̀ fẹ́ kí nǹkan lọlẹ̀ fún yàn. Ẹ ẹ àmọ́ báwo náà ti mọ Yorùbá ṣe máa ń pòwò yẹn tó máa ní àmọ́ akọ̀rẹ́rìn síra wa ni.
Bẹ́ẹ̀ni, àmọ́ ẹni tí ọ̀pọ̀ aláǹgbá.
Ọ̀pọ̀ aláǹgbá ló dánú délé, àmọ́ ìtinú.
Kó tó ṣe bí òwe yìí, mọ́mí àgbàdo sọ.
So reason tí mo ṣe ra dákẹ́ tí mo wò nìyẹn.
Ní mo rántí pé ní àsìkò kan, ẹni irinṣẹ́ tó pọ̀, ah, Sir Janet, hey, Baba Yabis kò pọ̀ kẹ́ opp ó pọ̀ pa. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn irinṣẹ́? Because mo ń really struggle to láti béèrè béèrè, but then mo ní láti béèrè, ó ṣe kókó kí béèrè. Saint Janet tí mo mọ̀, bẹ́ẹ̀ ṣe bí Ọlọ́run ṣe dá yín lọ́lá sí, ọlá yẹn ṣì wà náà o. Mo mọ̀ bí Ọlọ́run ṣe dá yín lọ́lá sí, dexterity, the voice, the àṣà, the charisma, the wealth, and Saint Janet now, and I don't, there's this way I feel sometimes pé kí ló ń ṣẹlẹ̀ ní industry wa, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn irinṣẹ́ tí ẹ fi millions of naira rà nígbà yẹn?
Ẹ ní bí a ti bá máa bù kéré, kí n sọ pé bí a bí 2017, 18, torí mo lè rántí gbà yẹn pé daddy mi ò tí kú gbà yẹn ní irinṣẹ́ mi jóná. In fact, mo dé láti Dublin. Bẹ́ẹ̀ ni ní wọ́n á dé náà tó pé irinṣẹ́ jóná. Mo kàn jókòó bẹ́ẹ̀ ṣe jókòó yìí ni mo ṣe jókòó tí mo ń wò wọ́n ní irinṣẹ́ jóná. Ok, star dẹ̀ lẹ́ni tó lò gan jọ yẹn. Mi sọ fún wọn pé kọ́ máa fi instrument yẹn rent. Àwọn akọ̀fin rent, wọn á dẹ̀ kówó sápò. Ìgbà tó wá jóná, wọn á bá mi pé irinṣẹ́ mi ti jóná.
Jóná.
Mo lè rọra jókòó, mú wò. Ọ̀rọ̀ yẹn gan pẹ̀lú nǹkan tó gbé mi wọ depression, yeah, ó gbé mi wọ depression. So after àgbà yẹn, lóríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ẹ wo, ká gbà fọlọ́.
Ká gbà fọlọ́run, òun náà ní ìsinmi.
Bẹ́ẹ̀.
Àmọ́ bí ẹ̀dá ò bá kú, èṣe ò tán. Kò sí challenges máa wà, dojúkọ lóríṣiríṣi máa ó máa dìde, and ability láti lè dúró gbígbà pé wọ́n challenges yìí, kí ló ṣẹlẹ̀ gangan, ẹ tó bá gbé wá tẹ fún the chest ẹ pé wá Má worry.
Ah, tọ́. Ọwọ́ Ọlọ́run.
Definitely ẹ máa dìde.
Padà ìyẹn ó dà mí torí pé ẹ kì í ṣọ̀lẹ. I've met you several occasions, tẹ máa kọrin, máa rí yín tẹ máa play lọ́sàn, ẹ ti wà ní club lálẹ́, ẹ ti ń kọrin, ọjọ́ kejì ẹ tún ti níṣẹ́. You are always everywhere, and as much as you are hardworking, then struggle to make ends meet, pé sẹ́ àníṣẹ́mi ní relent, kò sọ Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. And ẹ̀yẹn ni tó bá dẹ̀ ṣiṣẹ́ náà takuntakun, ẹni tó bá ń sùn sílé tó ń fẹ́gun Ọlọ́run á sùn ibi ohun tó sùn ẹ̀ náà ló máa ti sùn. Ọlọ́run máa kókó padà kú mọ́ nínú ọwọ́ tó pé òun ṣiṣẹ́. Never can tell when that glory ẹ máa kọ́ òpó yá gbams, ẹ jẹ́ ká tún gbọ́ ẹni ṣe má wọrí. Lágbára Ọlọ́run, gbogbo ìkólọ yín báyìí ni Ọlọ́run bá Elédùmarè máa dá padà.
Àmín.
Báwo lẹ ṣe máa ń handle àwọn critics? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn kan nífẹ̀ẹ́ orin tẹ́ ń ṣe, yes, bàbá láwọn kan tó jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ sí tọ́dẹ̀ criticize yìí, àmọ́ àwọn tó ti máa sọ́kò yìí lójú, báwo lẹ ṣe handle?
Ìgbàgbọ́ tèmi ni pé, ẹ má bínú ẹ̀yin olóyìnbó.
Ẹ lè sọ òyìnbó, ẹ lè sọ òyìnbó, ẹ lè sọ English, ẹ lè sọ tó bá mú yẹn.
Tèmi lórí àwọn criticization kílẹ̀ pé lẹ́ẹ̀kan yẹn.
Then àwọn critics.
Bọ́n ṣe máa ń ṣe tó máa ń sọ pé nǹkan tó ń ṣe ò dáa, nǹkan tó ń ṣe ò dáa. Number one, àwọn tó ń sọ pé nǹkan téèyàn ń ṣe ò dáa tàbí tó ń criticize èèyàn, wọ́n wish pé kó jẹ́ àwọn. Bẹ́ẹ̀.
Àwọn èèyàn kan ló ń wish o.
Ẹ máa gbọ́, mo ní number one.
Ok, ó yá, number one.
Number one, wọ́n máa ń wish pé ìbàjẹ́ mi ni kinní wà lọ́wọ́ ẹ̀, bí mo ṣe máa ṣe, bí mo ṣe máa ṣe. Ìyẹn number one. Number two, nǹkan tẹ́mi máa ń ṣe fún wọn ni wípé mo máa ń wò pé silence is the best answer for a fool. Bí mo ṣe máa ń ṣe nìyẹn. Tí tẹ́ ẹ bá fara gbá mi, tí n bá decide láti máa wò yín, mi ò ní wò yín. Mo mọ̀ ń ṣe dáadáa. Mo mọ̀ ń ṣe, wọ́n máa ń ṣe dáadáa fún mi tí mi dẹ̀ ní dáhùn bẹ́ẹ̀ pé at the end of the day, nígbà tó bá lọ síwájú, tó ń lọ kó ní tiwọn, wọ́n á padà wá bá mi. Ẹ má bínú, ẹ̀kọ́ àmì ìbínú bínú kẹ̀, ta ni mí? Bẹ́ẹ̀ ni, ẹlòmíín kan ti wò mí sùsùn tó ní èmi àjẹ́, bẹ́ẹ̀ ni.
Ṣe social media bí ní industry?
Ní industry wa ní àwọn tẹ́ ń sọ yìí.
Àwọn critics yẹn.
Mi gbọ́dọ̀ máa dárúkọ, mo lè dárúkọ bọ̀ mi fẹ́.
Ẹ fi ẹ dárúkọ, kò sí kankan tó lè kọ́ wá fẹ́ yàn kankan ṣe.
Tọ́ máa ní- Tó máa ní ẹ
Olúwa cover yín.
Tó máa ní ẹ pé mo ṣe nǹkan kan gbà, èmi wà ẹ, nǹkan tó ń sọ yìí tí wọ́n rí fàṣẹ, mo ti gbàgbé. Ẹ mo ṣe nǹkan báyìí, nǹkan báyìí, mo sọ pé ó máa ṣẹlẹ̀ sáwọn, ó dẹ̀ ṣẹlẹ̀ sáwọn. Ẹ kémi má bínú, kémi fà wọn lẹ́nu mi, kí ló kàn mí ní nǹkan kan? Ọlọ́run nìkan ni mo ní. So ẹ má bínú. So nǹkan tí mo máa ń ṣe fún wọn ni pé silence is the best answer for a fool. Mi kì í dáhùn.
Máa dákẹ́ ni. Ní àwọn àsìkò kan lórí social media page yín, ẹ sọ̀rọ̀ nípa àwọn elégbè, àwọn band boys, band members. I hear different opinions lórí wọn, and talking from experience, ṣe ní good experience pẹ̀lú àwọn band members yín or bad experience?
Mo ní good experience, mo dẹ̀ ní bad experience. Kò sí lérè tí ò kì í ní.
Ẹ jọ̀ọ́, ẹ share from experience, ẹ fún wa ní àwọn ọmọọba.
Ẹ mo ní good experience in the extent of pé àwọn kan wà tán ti wà lọ́dọ̀ mi from day one, tán dẹ̀ ṣì wà mẹ́. Àwọn kan wà tí wọ́n wà lọ́dọ̀ mi tán dẹ̀ ti lọ, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe èmi ni mo lé wọn, tí wọ́n lọ, tí wọ́n dẹ̀ tún fẹ́ padà, tí mi wá gbà mí fúnra ẹ lọ, mi lé ẹ, ẹlòmíín dẹ̀ ti wà mẹ́. So ẹlòmíín tó wá wà mẹ́ yẹn, so expect kí n lè kó wá wọlé ni. Kọ́ ti máa ń sọ fún wọn nìyẹn, wọ́n bá ti dé, ó ti dé. Tó o bá ti lọ, o ò lè padà mọ́, torí definitely nígbà tó ti lọ, ẹlòmíín máa wà bẹ́ẹ̀. So mi ìdẹ̀lẹ̀ lé ẹni tó wà bẹ́ẹ̀ yẹn kí n lè dànù torí pé ó fẹ́ padà wọlé, kò possible. Then àwọn kan náà dẹ̀ wà tí wọ́n kúrò lọ́dọ̀ mi tó ń lọ sí band mi.
Tó jẹ́ band tẹ mọ èèyàn tẹ.
Tó dẹ̀ jẹ́ pé kì í ṣe pé wọ́n fìjà kúrò lọ́dọ̀ mi, wọ́n a máa jọ ń ní rapport, a máa ń sọ̀rọ̀, a máa ń ṣe dáadáa. So tẹ́ pé tó bá tó rí mi gan, mo lè àwọn boys mi wà lọ́dọ̀ Pàṣọ, boys mi wà lọ́dọ̀ Màlá, tá a dẹ̀ ní good relationship, tá a dẹ̀ jọ ń sọ̀rọ̀ dáadáa. So àwọn kan náà dẹ̀ wà tẹ́ pé tó ń kúrò lọ́dọ̀ mi tí mi mọ tó ṣàn ṣe bárabàrà káàkiri. So àwọn tá a jọ ní good relationship, àwọn kan wà lọ́dọ̀ mi tó ti wà London, tó jẹ́ pé tí n bá lọ sí London, àwọn náà máa assist mi. Bẹ́ẹ̀ ni, tó máa assist mi dáadáa. Mo lè fi ìkọ́nu wọn tó ti popular à ń pè ní Ṣẹ́gun Owó níjọ, orúkọ Ṣígó. So, ọmọ mi ni. So tá a dẹ̀ jọ ní good rapport, tó jẹ́ pé tí bá dé London gan, ọrùn ẹ̀ ni máa ń dé sí, tó dẹ̀ máa take care mi bí ẹni pé bóyá mo jẹ́ ọmọ kékeré, ó máa take care mi dáadáa. So oríṣiríṣi experience láti ní lórí band boys.
Lórí band boys. Kí wàá ní ohun má lè gbàgbé tí ó ti ṣẹlẹ̀ sí yín ní lórí ìrìn àjò music?
Ah, má ní gbàgbé pọ̀, ó pọ̀ bàjẹ́.
Ẹ ṣe é pẹ̀lú wa.
Ẹ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ, mo máa ti ń tẹnu mọ́rọ̀ yẹn jù. Téèyàn kan bá bá mi pé ẹ kí n advice ọmọ ní rẹ̀, má lò léèyàn. Ní rẹ̀, má sọ pé ó léèyàn, ṣáà dúró pé kíní mo fẹ́ ṣe, kò dẹ̀ sẹ́ni tó lè lé mi ń jẹ. Má wàá dúró ní dúró pé ò ní gba ẹlòmíín láyè náà láti ṣe tiẹ̀. Ṣe tiẹ̀, kẹlòmíín náà ṣe tiẹ̀.
Tiẹ̀.
Kí wọ́n máa béèrè èrè tó bá dáa lọ́wọ́ Ọlọ́run.
Èrè tó dáa lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀. Lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Má bà tèèyàn jẹ́, torí tó o bá ti bà tèèyàn jẹ́, kò sí bó ṣe máa try tó, wọn lè rí tiẹ̀ bàjẹ́. Wọn á máa sáré ni, wọn máa lé ẹnu wọn ní báyìí.
So ẹ sọ pé fẹ́ dárúkọ àwọn ohun mánigbàgbé tí àwọn tí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ mánigbàgbé àbó mánigbàgbé ní music journey yín.
Ah, má ní gbàgbé náà ni pé ìgbà tí irinṣẹ́ mi jóná, ṣé èèyàn lè gbàgbé yẹn?
Irinṣẹ́ millions of naira.
Over 40 million.
Step up láti sọ pé over 40 million.
Yeah.
Wow.
Bẹ́ẹ̀.
Sẹ́ni tó dẹ̀ step up to say, okay, kí ni nǹkan tá a máa ṣe láti ròyìn tó gbọ́n tí wọ́n wà níbẹ̀ ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, gbogbo wọn pátá ni wọ́n lọ.
Tí ẹ̀mí bá wà, believe mi nìyẹn, tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Àti oríṣiríṣi káfẹ́ lọ show kan ti tàyàn lọ́fà, ó jẹ́ pé aṣọ la máa borí fi lọ show. Ah, ẹ wo, ó pọ̀. Ó pọ̀.
Ẹ máa faṣọ borí like ẹ fẹ́ káwọn èèyàn rí pé
Bẹ́ẹ̀ni, bo ọrùn báyìí bí àkọ́tọ́rùn mi wú gan. A máa faṣọ bọrùn lọ show ni. Tó dẹ̀ jẹ́ pé ìgbà míì wọ́n á sọ̀rọ̀ èèyàn láì dáa pé ó ṣe báyìí, ó ṣe gbá, ó ṣàwò, téèyàn ò dẹ̀ ṣe. Mi ò dẹ̀ mọ̀ bó ṣe ń báyọ̀ jiyàn. Nǹkan tó rí tó wù ẹ́ ló believe nípa mi yẹn. Tó bá dẹ̀ yá, wàá rí bóyá òótọ́ ni àbí irọ́ ni.
Irọ́ ni.
Ẹlòmíì máa ń wò mí bí ẹni tó burú pé à ó máa burú tàbí ó máa nígbéraga míì ni. Ṣe ló dàbí ẹ jẹ́ kí n fi wé àkùkọ adìyẹ tó ní ogbe lórí tí àwọn tó kù ń bẹ̀rù ẹ̀, tó wà ní à ohun òkínná kọ́ ló wà lórí ìmọ̀ ẹran ni.
Ẹran.
Òun rí ẹ wo. Exactly. Tèmi ni pé mi kì í tọ̀yàn, mi kì í pretend. Ibi tí mo bàjẹ́ sí nìyẹn. Mi kì í máa ń pretend. Nǹkan tí n bá feel, màá sọ. Màá sọ nǹkan tí mo feel pé nǹkan báyìí ni mo feel, nǹkan báyìí ló yẹ ká ṣe, ẹ̀já ṣe báyìí. Mi ní àbàbá ò lẹ́yìn ṣe máa ń pe kinní yẹn package.
Ẹ kì í package.
O mọ̀ bọ́ ṣe ń package. Mi kì í pé mo fẹ́ parọ́ kan, bóyá torí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń rò pé bóyá mo wà òkè àbọ̀, bóyá mo ní burúkú owó lọ́wọ́ tàbí nǹkan kan. Mi ì mọ̀ ṣe, má jà tanra wa.
Wow. Ǹjẹ́ àti ẹ̀ tí wá rí producer or artist tí wọ́n ti reach out sí yín rí pé wọ́n fẹ́ bá yín ṣe collaboration torí ẹ̀yà orin tó fẹ́, that particular style orin tí ẹ̀ ń kọ, àṣàkáṣà yẹn, tí wọ́n fẹ́ collaborate pẹ̀lú yín?
Not really though. Kì í ṣe pé bóyá wọn kò sí ẹni tó fẹ́ ṣe bọ̀, ẹlòmíín wo ọ̀nà tó máa, as in, tó máa gbégbà tó máa fi sọ fún mi bóyá mo lè má gbà. Ẹ mọ̀, kẹ́yìn àtọ̀rẹ́ yín jókòó sí, kí wọ́n á fi lọ̀rẹ́ yín pé mo máa tẹ̀ fẹ́ pé woman yìí pé kájọ ṣe collabo. Ọ̀rẹ́ yín yẹn lè discourage nípa àtá ni ẹni tó ní gbéraga, ó máa ṣálẹ̀ ẹni, ó máa ṣe kíní kan ní kò ní dé lóhùn. Ẹ máa lose interest. Àbí mo parọ́?
Ara ẹ̀ parọ́.
Ẹ máa lose interest. So most of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú industry wa nìyẹn. Àwòrán náà fi ń ṣe.
Àwòràwò.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ àtẹ̀tí wá rí ayẹyẹ àbí event tó yẹ kẹ́ ṣe tẹ́tẹ̀ mọ̀ pé èmi ló yẹ kí n wà lórí iṣẹ́ yìí, àbí èmi ló yẹ kọ́ pé ọkọ tiẹ̀ ti pè yín, kẹ́ wá gbọ́ pé ẹlòmíì ti lọ ṣe, tí ẹ dẹ̀ mọ ẹni tí ó sọ pé ẹ má pè ó? Ǹjẹ́ àtẹ̀tí rí irú àwọn situation báyìí rí pẹ̀lú yín?
Ó pọ̀ bàjẹ́. Ó pọ̀ gidi gan. Ó ń ṣẹlẹ̀ gan lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ni.
Really? Wow.
Ó ń ṣẹlẹ̀ gan lọ́wọ́lọ́wọ́. Mo máa ń rí àwọn shows tó jẹ́ pé, ah, ó yẹ kí n wà níbí báyìí náà, ó yẹ kán pè mí bọ́. Mo mọ̀ pé àwọn kan máa wà níbi tó ti fẹ́ pè mí, àwọn kan máa wà níbi tó ti máa discourage wọn pé lọ́jà rẹ̀ jẹ́ ká tó dẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n bá eventually wá lò mí sí occasion yẹn, ó máa dùn ju àwọn èyí tí wọ́n jẹ́ kí n lọ tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Wow. Àwọn ìtẹ́wá ti gbọ́ tẹ̀lé mọ́ ẹni tí ó wà involved, báwo lẹ ṣe handle ẹ̀? Kí ni nǹkan tẹ ṣe confront ẹni yẹn ṣe, kí ni, báwo lẹ ṣe handle situation náà?
Máa ń filẹ̀ fọlọ́run ni. Kí n má tàn yín, mo máa ń filẹ̀ fọlọ́run. Mo máa ń ní ìgbàgbọ́ wípé time mi ò tí ì tó láti lọ síbẹ̀. Tó bá dé, tó bá di àsìkò tèmi, kò sẹ́ni tó máa bá mi dùn.
Kí ló dá yín dúró?
Bẹ́ẹ̀ ni.
Èmi sì rò pé máa dárúkọ nígbà lágbájá o, lágbájá kan nígbà kan, torí nígbà mi sọ pé lọ́pọ̀ ìgbà míì náà a lè máa báyàn ṣe, ẹ má mọ̀ èèyàn tó jẹ́.
Ẹ máa gbọ́.
Àtàrà pé mo ti mọ̀ pé ẹni yìí ò ń ṣẹni téèyàn ń súnmọ́.
Ẹ máa gbọ́, most of àwọn tó ń hùwà yẹn, tó ń ṣe nǹkan tá à ń sọ yìí, wọ́n ń wò mí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ fi dárúkọ wọ́n mọ̀ pé ìwọ Bùnmi tó ń wò mí yẹn gangan ló ń ṣe mí.
Ẹ wo bí kò ní
Ó jẹ́ tún gbá mi. Òun ṣe mí, òun gbá mi. Apá ní kọ́ọ̀tì.
Àfi tí èèyàn ò bá gbàgbọ́ pé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ ni, àfi téèyàn bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run, tó fẹ́ máa bọ́ Ọlọ́run jí ìwà wù ni ò ní farabalẹ̀. Torí nígbà tó bá yá, tí àwọn nǹkan yẹn bá wà ń ṣẹlẹ̀, tí ẹni tí èèyàn wá ń benefit àwọn nǹkan tó yẹ kó máa benefit, wọ́n á máa wò pé, "Ah, ibo ló ti lọ ṣe?" Bẹ́ẹ̀ ni, àmọ́ èèyàn tó máa ń bá mi bẹ́ẹ̀ pé ibo lẹ ti lọ máa ń ẹ mọ́ òun jáde wá, ṣó o lè lọ rí òkè, ó dẹ̀ lè gbàwẹ̀, tó bá ti lè gbàwẹ̀, ó yá, ìníbò mi ti mọ̀ lọ. Téèyàn bá fẹ́ bọ́ lọ́hùn wà ló máa sọ pé kò sí nǹkan tóun ò lè ṣe, torí nígbà tó bá yá, agbára tiẹ̀ máa tán, á kó agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run, bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tí wọ́n á ní kí n béèrè pé Alhaji Pasuma, kí ni relationship?
Ah, gbé tán, ọ̀gá ńlá, ẹ rí i pé mo káwọ́ sókè, òun ni mo ń káwọ́ sókè.
Ọ̀gá ńlá lẹ káwọ́ sókè mú tọ́ báyìí.
Ẹ bá ti dárúkọ ẹ báyìí, mo ń káwọ́ sókè ni.
Tọ́ bá ti dárúkọ Pasuma, ẹ máa káwọ́ sókè ni.
Ah, ọ̀gá ńlá, ọ̀gá tíá tí ò ní bàjẹ́ fún.
Ah, ẹ jẹ́ kí èmi náà káwọ́ mi sókè o.
Ayé alálùbáríkà, bá ti káwọ́ sókè fún mi, káwọ́ sókè fẹ́ni kankan mọ́.
My daddy. Ẹ ó tó bẹ́ẹ̀ ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah, alálùbáríkà ni, alálùbáríkà ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àti wọ́n jọ.
Ẹ jẹ́ n kó ka sókè.
Ah, ah, èmi gan káwọ́ sókè o.
Àwọn gan fúnra ara wọn ò lè mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ àwọn tó.
Ní ọ̀gá ńlá Fújì. Wow, ṣé ti lẹ́ǹkátà pẹ̀lú wọn rí ni? Ṣé ti pàdé wọn rí?
Kí lẹ?
Ṣé ẹ ti lẹ́ǹkátà pẹ̀lú wọn rí ni? Ṣé ti pàdé wọn rí ni tẹ́ fi ń káwọ́ sókè báyìí, tẹ́ fi lẹ́ nífẹ̀ẹ́ wọn?
Mo ti pàdé wọn láìmọye ìgbà, mi kíkan kì í fẹ́ kó wàhálà mi lọ bá wọn ni. Mo ti pàdé wọn láìmọye ìgbà, láìmọye, uncountable. Bẹ́ẹ̀ni.
Ṣé wàá ní any special, how will I put it, story of you and Ọ̀gá Ńlá Fuji? Ṣó ní any special memory tẹ̀lé rántí, like àwọn bí àwọn ìgbà tẹ́ ti pàdé, bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ kẹ́ ẹ gbà fún wọn, kẹ́ ẹ nífẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀ yẹn? Ṣó láwọn nǹkan tó ti ṣe fún yín ni? Because tí ò bá nídìí obìnrin, obìnrin ò kì í jẹ́ kúmọ́lú.
A ti jọ ṣe sóòrì ní Gbúrú níkẹjà.
Níkẹjà, ok.
Ẹ wo, gbogbo nǹkan tí mo lè kà nípa ọ̀gá ńlá, ó pọ̀ o, kò lóye o. Kí n má tàn yín, kò ní òye, kò lóye rárá, torí pẹ̀lú bí mo ṣe wá fẹ́ràn wọn tó yìí náà, bóyá kí n sọ pé wọ́n tí ẹ má jẹ́ kí n bu anybody, bíi kọ́ má jẹ́ kẹ́ fẹ́ tún mọ́ èèyàn kan, àbí bóyá ẹ fẹ́ bẹ́ ẹni yẹn ní àjọṣepọ̀, kọ́ máa, as in, kọ́ máa sún yín sẹ́yìn. Kẹ́ni kéèyàn náà wàá jẹ́ ẹni tí ò kí ń kọjá àyè, rọra máa wò ó tiẹ̀ pé ẹni mo fẹ́ràn tó ti yé yín mẹ́rin, àbí mi rò pé yóò bá mi yé yín.
Ẹ jẹ́ kí Yorùbá yẹn yé mi dáadáa.
Tí ẹ mọ̀ pé mi ò ń sọ̀rọ̀ tán, ẹ mọ̀ bẹ́ẹ̀ ni.
Bíi pé kéèyàn nífẹ̀ẹ́ èèyàn kan, kéèyàn fẹ́ súnmọ́ ẹni yẹn, ṣùgbọ́n kọ́ má fi àyè sílẹ̀ láti pé kéèyàn súnmọ́ ẹni yẹn.
Káwọn kan wà níbi tán ti máa side wave ẹni yẹn pé kó má lè súnmọ́.
Ah, Bàbá ò dẹ̀ kí n ṣèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn ò ṣèyàn bẹ́ẹ̀ àánú.
Ah,
Tí mo wọ́n ti pẹ́, wọn ò ṣèyàn bẹ́ẹ̀ lálẹ́.
Bàbá bá mi, ah, ó yá. Yèyé, ṣe fẹ́ kó happen ni?
Wọ́n ṣèyàn Káwọ́ mi sókè wọ́n lè.
Ṣe fẹ́ kó happen ni? Ṣe tún fẹ́ kí yẹn happen ni?
Ah, wọn ò ṣèyàn bẹ́ẹ̀ o.
Ṣó wù yín kó happen? Ṣó wù yín kó happen? Like ẹ̀yin àti aláyé, ṣó wù yín kó happen kẹ́kọ̀ọ́ ó wù yín pé kẹ́ mo ní ṣó wù yín kó happen ni, ẹ̀yin àti bàbá?
Ah, ó máa Ó máa happen. Mo fẹ́ kémi gan wà òkè díẹ̀ náà.
Ẹ má worry, a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Níta dẹ̀ tó ti nírú yín, kí ló tún kù? Àti lọ́lọ́.
Èmi personally, okay, let me say personally, I work on that. Na my Na my dad, Everybody know say Pasuma na my daddy and mi ò mi ò hide.
Àti lọ́lọ́. Kò ní bàjẹ́.
Kí ni tẹ́ ẹ rò sọ̀rọ̀ woman yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ẹ̀yin náà wo gbogbo ìdojúkọ tí woman yẹn ti dojúkọ, ẹ wò bọ́n ṣe sí gbogbo ẹ̀ láwẹ́láwẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó yẹ pé wọ́n ṣàlàyé tán o, wọ́n kàn sẹ́nu kù, ẹ̀ wọ́n sẹ́nu kù, ẹ̀ tí understand. Ẹ wá gbogbo challenges olúwa mú kí woman àkọ́kọ́ yẹn ẹ̀ kàn jáde, kàn bẹ̀rẹ̀ sí ní sọ pé ah, pẹ̀lú gbogbo attack lọ́tún lọ́sì. Ẹ wo gbogbo àtọ́ sọ pé attack àwọn táwọn sọ pé àwọn fẹ́ máa lọ síbi iṣẹ́, wọ́n ní kò ní yé. Táwọn sọ pé àwọn fẹ́ ní àwọn ní show, àwọn lọ sí show, wọ́n dẹ̀ attack àwọn, tọ́run ó di bẹ́rẹ́kẹ́tẹ́, tọ́run ó bẹ̀rẹ̀ sí ní wú, táwọn nílò láti da nǹkan bo ọrùn. Ẹ gbogbo ìgbà tó sọ pé àwọn fi ṣubú lórí stage, àwọn ní láti gbé àwọn dìgbàdìgbà lọ sílé. Ẹlòmíì ló parí program yẹn. Ẹ̀yin náà wá gbogbo challenges lọ́tún lọ́sì, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àpàdà rẹ̀ yín woman yẹn. Ah, ayé ò ní rẹ́yìn yín. Ẹ bá mi share fídíò yìí dáadáa kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lè bá mọ̀ pé ayé ń bẹ, èèyàn wà. Ẹ̀yin náà wo gbogbo àtọ́ fi sọ pé àwọn ti ń eager láti meet Paso, Alhaji Pasuma. Wọ́n nípa àwọn ìkan dẹ̀ tó wà ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ tó máa rẹ́ bu àwọn lọ́tún àti lọ́sì. Ẹ kò dẹ̀ ṣe fault àwọn tó rẹ́ bu wọn o. Ẹ̀yin tèmi, kò ṣe fault wọn o. Ẹ mọ̀ pé àwọn kan ti wà níbì kan táwọn ń ta ọfà yẹn lọ́tún ẹ̀yìn tán bá ti wò pé àwọn òwò làwọn fẹ́ lò, àwọn tó ti fẹ́ yọ ń bí báyìí, ó ti fẹ́ escape ń bẹ̀ yẹn. Ṣé dandan wà ní ká wá sọ ayé dògùn fúnra wa? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ṣé ẹ̀yin fẹ́ ju ayé ni? Mo fẹ́ sọ pé gbèrè rẹ̀ lórí ọmọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín náà bí kan ti lu ọmọ, kan ti fi dájọ́, kan ti they don't care. Sẹ́ni tó mú aṣọ tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ìtẹ̀mọ́lẹ̀ lẹ́wàá sọ pé kó care nípa aṣọ aláṣọ, kí ló kàn án? Ṣé kò ní fàyà? Ṣé kò ní fàyà? Ẹ̀yin tèmi, kí là ń rí nínú ká sọ ayédogun fúnra lára wa? Kí là ń rí nínú ká sọ ayédogun di wàhálà fúnra lára wa? Kí là máa ń rí ń bẹ̀? Ẹ̀yin tèmi, ẹ má bá mi drop ntẹ bá rò sí comment section, torí woman yìí face a lot, a lot, a lot, and especially battle from ẹ mọ̀ competition pé yẹn sún ló yẹ kán pé wọ́n tún ti pè é, wọ́n tún ti pè kó tún wá gbaṣẹ́ wa, wọ́n pèsè níbi tó ti lọ gbaṣẹ́ àìmọyemọye. Ojú yẹn sẹ́wọ̀n pé mo sọ níbẹ̀rẹ̀ pé ojú woman yìí ò rí báyìí láti bẹ̀rẹ̀, torí mo máa ó dàbí pé mo rí fídíò wọn ní àwọn years back, some years back, nígbà tó ti fi bẹ̀rẹ̀ sí ní kọ orin yẹn, orin táwọn kọ́kọ́ tó gbé wọn jáde, tó blow wọn gbà yẹn. I think I watched the video. So ńgbà tí mo wá rójú wọn, ah, ẹ̀rù bà mí, torí sẹ́rí ìgbà tán lo glasses tán fi lọ sórí show Queen Madiva yẹn, ó ti lọ lẹ́ngbà yẹn. Àní mo rí ní bóyá bíi 2025 àbí 2024, ah, àyà mi já, because ojú yẹn jáde tán, tó jáde tán, tó yẹ attack burúkú. Òun náà lẹ́gbọ́n lẹ́nu wọn tán sọ pé àwọn ti lọ sí hospital, àwọn ti lọ sí hospital dáadáa, àwọn ti lọ sí hospital dáadáa. Ọlọ́run ò ní pa wá fọ̀tàyọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ King Ola Media TV, Ọlọ́run ò ní pa yín fọ̀tàyọ. Ẹ̀ ní kú tògbòtògbò, ó máa yẹ kú tògbòtògbò. Ó sì jẹ́ nǹkan tó dùn mí, ó jẹ́ nǹkan tó dùn mí. Mi mọ reason why tí ọ̀pọ̀lọpọ̀ fún máa ń sọ ayédogun fúnra lára wọn lórí pé àjọ ń ṣiṣẹ́. Kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí pé àjọ ń ṣiṣẹ́? Inú àwọn kan dẹ̀ mọ dùn sí pé àwọn rẹ̀yìn ẹ̀, inú àwọn kan mọ dùn sí pé bó ṣe kú yẹn ló dáa. Èèyàn bíi tẹ̀yìn, ẹni tí ò dín lọ́wọ́ pé ó ṣe ṣe tiẹ̀. Ẹ gbọ́, the woman is so calm and ó wà humble débi pé ẹ̀yin náà gbọ́ gbogbo àwọn nǹkan dáadáa dáadáa táwọn náà ti ṣe síwájú. Ẹ gbọ́ nígbà tí wọ́n fi sọ pé àwọn lọ sí hospital àbí tí wọ́n ti máa ń treat ojú, tán dẹ̀ pàdé èèyàn, ẹ̀ wọ́n pàdé ẹlòmíín bẹ́ẹ̀, ìyẹn wò pé ẹni tí mo máa celebrity ni, owó pọ̀ lọ́wọ́ ẹ̀, kíní kan tí kò dẹ̀ mọ̀ pé òun náà face pains tiẹ̀. Wọ́n ní láti da owó táwọn gangan fẹ́ lọ fi ṣe treatment bẹ́ẹ̀, wọ́n ní láti dà á lẹ̀. Ẹ mọ̀, torí life of celebrities bó ṣe wà ní, ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ wò pé táwọn bá dẹ̀ fún bẹ́ẹ̀ yẹn, wọ́n lè gbọ́ sórí kìnìkan, ẹni títí nìkan kò ní help, kò ní as in, ah, in fact, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. Ṣùgbọ́n mo sá gbogbo àwọn fídíò yẹn fún yín so that kẹ́ lè bá a rí pé ayé ń bẹ, èèyàn wà. And ikú tó pa woman yìí, in fact, challenges yẹn ó ti pẹ́ tó ti ń face woman yẹn, lọ́dẹ̀ ti ń gbàdúrà. Àwọn náà ò fira wọn lẹ̀, àwọn náà ò fira wọn lẹ̀, àwọn náà gbìyànjú, àwọn náà gbìyànjú, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ. Brief illness tọ́pọ̀lọpọ̀ ń sọ yẹn, brief illness bọ́n ṣe ń sọ náà nìyẹn, bọ̀ kò ń ṣe brief illness. Ó ti pẹ́ tán ti bẹ̀rẹ̀ sí ní bá wọn fínra gidi, tán dẹ̀ ti ń lọ, tán ti ń bọ̀, tán ti ń lọ, tán ti ń bọ̀. Ilé tó padà gbẹ̀mí wọn yìí gan, wọn expect ẹ̀. According to information tó reach wa, wọn expect ẹ̀ rárá. Ojú òní tí gbogbo tẹ́yìn náà bá rí sí gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ bá mi drop ẹ̀ sí comment section. Ọlọ́run ó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, Ọlọ́run ó bá wa fojú fo ẹ̀ṣẹ̀ wọn. Ẹ ti understand? Ọlọ́run ó bá wa fojú fo ẹ̀ṣẹ̀ wọn, Ọlọ́run ó dẹ̀ bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. It's so so sad, it's so so sad. Ṣó tán lọ last náà bí ẹni pé kí la gbé, kí la kí mélòó, ìgbà mélòó lèyìn ó lò láyé tí wọ́n wẹ̀ orin yẹn náà wà nínú. Ẹ já gbọ́ show yẹn, ẹ wá máa bá mi drop opinion yìí sí comment section. Ojú òní tí kí ni tẹ́yìn rò nípa gbogbo scenario yẹn? And don't forget to drop RIP to Saint Janet, ògbóǹtarìgì akọrin jùjú fújì, akọrin fújì ti jùjú òun ni Saint Janet tó dẹ̀ tó láàmì láka. Àkókò yẹ kán máa jẹ̀gbádùn àwọn kíní kan, farabalẹ̀ kán máa jẹ́ nínú àlàáfíà, wọn jẹ́ kán rà àlàáfíà lókè yẹn. Ojú òní tí ẹ máa bá mi drop ẹ̀ sí comment section, kẹ́ ẹ máa bá mi drop, kẹ́ ẹ máa bá mi share video yẹn dáadáa. Ẹ já wo show tán lọ last.
A ó pàdé létí odò.
Tẹ̀sẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Sọmọ gara bí kírísítálì tó ń ṣàn lẹ́bàá yìí tẹ̀. A ó padà, a ó pàdé létí odò. Odò dídán, odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́, pẹ̀lú àwọn mímọ́. Mímọ́ lẹ́bàá odò tó ń ṣàn lẹ́bàá yìí tẹ̀ ni. Bàkádìá náà ti ṣetán. Màá sún olùfẹ́ kó sì máa sinmi. Gorílè àyà olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súnre, súnre, súnre. Josiah Babátúndé Akíòsí bódọ́rùn ṣọ̀run rẹ̀. Àwọn ọmọ ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ o. Bódélé òkìlẹ̀ bódọ́nà obìnrin ọ̀nà. Ẹbí ará ọ̀rẹ́ ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ o. Tó fẹ́ wá sẹ́nu mi rẹ̀. Ẹbí ará ọ̀rẹ́ ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀ o. Bódélé òkìlẹ̀ bódọ́nà obìnrin ọ̀nà. A ní a ó máa ṣe. Ilẹ̀ máa ń jẹ̀nìyàn. Ilẹ̀ ń jẹ̀nìyàn ẹ ò fura o. A ó máa ṣe. Ó máa ṣe. Ikú pagbe lóde ìdáró. Ó pàlùkò lóde ìkósùn o. Ó pa lékelèké nílé ẹlẹ́fun. Babátúndé Akíòsí bòdélé òkìlé. Bòdélé òkìlé o. Bó dáná bèrè ọ̀nà. Máa jọkún má jòkó lọ. Wọ́n bá jẹ lájúlé ọ̀run ni ó máa bá wọn jẹ. Èyá èyá o, a ó máa ṣe. Ilẹ̀ máa ilẹ̀ ń jẹ̀nìyàn ẹ ò múra o, a ó máa ṣe. Ó máa ṣe. Ilẹ̀ máa.